I must commend you girls for your fearlessness. Indeed, you are all warriors.
Ẹ̀yin ọkùnrin tẹ́ bá rí black bra láyà wá, obìnrin ẹ máa fura. Ohun tójú ń wá lójú ń rí. Sinimá titun Black Bra, ó lè lálejò, ó gbóná. Ẹni fojú àná wò kú ẹbọra ló ń bọ́ wọn láṣọ. Ọ̀làsó Film Nigeria Limited àti dé.
Black Bra lórúkọ wọn. Rapist làwọn eléyìí, wọ́n desperate, wọ́n deadly. Ọkùnrin tó bá kó sí wọn lọ́wọ́, ọ̀run làálàá. Ẹṣin òkọ́kú ni wọ́n.
I will forgive you, Brother.
Ẹ sọ fún Lateef Adédìméjì kó má kọjá yàrá ẹ̀. Kó má di àwọn eléyìí.
Àwọn cult wọn ń lé mi. New cell ni. Ní Dad.
Drop that phone. Black Bra.
Black Bra ló bí ṣẹrẹṣẹrẹ o. Bẹ́ẹ̀ wọn tutù lẹ́yìn ògbóná nínú. Bó o fojú jẹ́kun wọn pẹ́ràn jẹ́. Nínú sinimá titun Black Bra. Sinimá titun Black Bra lẹ́lẹ́yìí o. You can't afford to miss it. Grab your copy now, now, now.
Wọ́n fún mi ní kọ́múdẹ̀ ní kòtò, ẹsẹ̀ mi ti kán, ẹjọ́ ṣẹ́ nílòkò ṣẹ́rí kòkò.